Ayédèrú lọ́ọ̀yà tó ṣonídùúró afurasí oníjìbìtì ti dèrò kóòtù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ọkùnrin ẹni ọdún 26 kan, Adéwọlé Síkírù Balógun, lọ sí kóòtù nítorí tó pera ẹ̀ ní lọ́ọ̀yà, bẹ́ẹ̀ kò déwájú adájọ́ rojọ́ rí gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà ní kóòtù. Ọ̀gá àgbà ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, CP Adébọ̀wálé Williams, ló gbé e lọ sílé-ẹjọ́ májísrèétì kìíní tó wà ládùúgbò Ìyàgànkù nìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 oṣù kínní ọdún yìí, fún ẹ̀sùn pé ó pe ara ẹ̀ lóhun tí ò jẹ́. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, níṣẹ́ ni Balógun ṣe onídùúró fún ọ̀rẹ́bìnrin ẹ̀ tí ọ̀gá tó gbà á síṣẹ́ fọlọ́pàá mú fún ẹ̀sùn pé ó lu àwọn oníbàárà iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ ládùúgbò Òkè Bọ́là nìbàdàn ní jìbìtì owó tó lé ní mílíọ̀nù 1 náírà. Kì í ṣe pé olùjẹ́jọ́ yìí ṣonídùúró fún ọ̀rẹ́bìnrin ẹ̀ tó wà nínú oyún báyìí nìkan kọ́, ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò ní lọ́ọ̀yà ló pera ẹ̀ fáwọn ọ̀gá olólùfẹ́ rẹ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí ọ̀rẹ́bìnrin ẹ̀ kò rówó ọ̀hún dá padà, lọ̀gá obìnrin náà fọlọ́pàá mú un. Nígbà náà lọ̀gá agbófinró tó ń ṣàkóso àwọn tẹ̀sán ọlọ́pàá tó wà lágbègbè Ìyàgànkù, ACP Abiodun Onuoha, tọ̀nà wádìí ọkùnrin náà tó sì rí i pé kì í ṣàgbẹjọ́rò gẹ́gẹ́ bó ṣe pera ẹ̀ fún wọn nígbà tó ṣonídùúró fóbìnrin afurasí oníjìbìtì ọ̀hún. Rípẹ́tọ́ Bájọbí Adébòbóyè lọ́lọ́pàá tó ń ṣèwádìí ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ yìí, ṣùgbọ́n ASP Amos Adéwálé ló gbé e lọ sí kóòtù lórúkọ CP Williams tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí wọ́n ka ẹ̀sùn ọ̀hún sí i létí ní kóòtù, olùjẹ́jọ́ sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn náà nítorí ojúlówó amòfin lòun ní tòótọ́. Ó ní ẹ̀kọ́ ìmọ̀ òfin lòun ṣe jáde níléèwé fásitì Ìbàdàn. Lẹ́yìn ìgbà náà lòun sì tún fọba lé e pẹ̀lú bóun ṣe lọ parí ẹ̀kọ́ nípa iṣẹ́ agbẹjọ́rò nílé ẹ̀kọ́ ìmọ̀ òfin lórílẹ̀‐èdè yìí, níbi tí ẹ̀kọ́ ìmọ̀ nípa òfin parí sí ní Nàìjíríà níbí. Àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ náà, Amòfin Adéríbigbé Simon àti Sunday Adédìran, rọ ilé-ẹjọ́ láti gba béèlì oníbàárà wọn. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Ea Ìdòwú, gbà bẹ́ẹ̀ sí wọn lẹ́nu. Ó ní kí olùjẹ́jọ́ náà san ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, 500,000, pẹ̀lú onídùúró méjì tó dúró re, àìjẹ́ bẹ́ẹ̀ inú àtìmọ́lé ni yóò wà títí dọjọ́ tí ìgbẹ́jọ́ míì máa wáyé. Ó wáá sún ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 1 oṣù kejì ọdún 2023 tí í ṣe ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.